Sọ̀rọ̀sọ̀rọ̀ sá máa rántí ẹni ó mọ̀ ọ́n gbọ́. Bá a rán ni níṣẹ́ ẹrú, ó sì yẹ á fi tọmọ jẹ. Ọ̀rọ̀ Saheed wèrè tí ń sọ̀rọ̀ òmùgọ̀sọ́ ní làjànàkú tún mú wá. Tá a bá dákẹ́ tá a ní wèrè ni, ó ṣeé ṣe káwọn tó gbéṣẹ́ ìbíran ó rí bí ọmọ ọkọ. Tá a bá wá mọ́wọ́ lẹ́rẹ́ tá a kò tá òdò pé kí ohun tó dá mi lójú ni inú àwọn onílẹ̀ ò ní dùn. Ẹgbọ́n náà, ta lẹni tí ń jẹ́jẹ́ mọ́sáàsì o? Tákẹ́tì ẹ̀ lòmùgọ̀ ẹ̀dá tí ń pèrè ẹ̀ lọ́bọ nísẹ̀lẹ̀. Ta lẹni tó fẹ́ forí jálé ẹgbẹ́ tó fẹ́ tanná wo gbòòrò láì sáwo? Ta ni wọ́n ń pè ní Saheed wèrè bàbá ńlá kú bàbá ta ló bó lórí burúkú ọmọ lọ́mọ? Níbo ló ti wá ná tó lóun òlókùn lọ́rùn ẹ̀yìn ọ̀jọ̀gbọ́n? Bóyá ni wọ́n jẹ́ òye epo ti tójú lẹ̀ mọ́lẹ̀.
Ah! Àfìgbà tó lórí burúkú ọmọ yẹn ba kárí ara ẹ̀ jẹ́, lẹ́ni tó ṣe pá yìí ò tí ì yẹ, lẹ́ni tó ṣe pá gidi ló fi ń jó oúnjẹ méjì lóòjọ́. Àfìgbà táwọn ayé tì ọ́ pa. Kábíyèsí o, Ọ̀nìrìsà, olórí aládé gbogbo, bàbá Tadé ní káwò, ẹ ò ní bínú. Àgbà tí ò bínú lọmọ ẹ̀ ń pọ̀, ìbínú ẹ ò ṣe é rí. Àlàká ọmọ àpáàrà, òròmọdìẹ tí wọn ò mà Sani, ìyá ẹ̀ ló má wòdì wóórí. Kábíyèsí o.
Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Ìgbà tí mo gbọ́ pé Saheed, Saheed, Saheed Òṣùpá ni mo kọ́kọ́ tiẹ̀ pé, torí pé òun nìkan ni Saheed tó nítumọ̀ tó lórúkọ gidi lágboolé orin. Àyà tó fi Saheed Balógun ọkọ Fétíà òṣèré orí ìtàgé. Kí nírú wọn lè jẹyó kí wọ́n wá mọ́ mọ́ba aládé yọnu? Ibo wa la ti rí Saheed wèrè tó fẹ́ ti kékeré pàyà rẹ̀ lẹ́kún? Ẹgbọ́n náà, ibo la ti rọ́mọ olórí burúkú tó fẹ́ hàn àwọn òbí ẹ̀ léèmà? Sábẹ́sùn fapórọrí ìwà ọmọ sáà ní mọ̀mọ́ jòkì gbẹ́ kọ́mọ ó pẹ́ láyé, kójú wọn má ṣe ríbi. Ó ti dá mi lójú, ìkan lọmọ ó padà mú. Bá a rẹ́ni tó fẹ́ dàgbàlagbà, irú wọn ò ní bọ́rọ̀ wájú débi tí ó fẹnu kọ. Bá a sì rẹ́ni tí ń gégi ní gbòòrò, àgémọ tó máa gé ló ra wọlé ayé, ẹ má dalẹ́kun. Ọmọ tó kọwọ́ bọ ṣàìjò mẹbírú wọn ló ṣetán láti rí jẹ́ olúfà ní wàràwàrà.
Bẹ́ẹ̀ ni o, ọmọdé búròkò ó bojú wẹ̀yìn, òòjọ́ kọ́ lolúwéré ń fẹ̀yìn aláìgbọràn bẹ́lẹ̀. Odidi ọba aládé tó nítọ̀ ní rìsàbáwò lọ́jọ́sí, irú wọn gbàlejò onílẹ̀ nífẹ̀ẹ́. Àṣìṣe ń gorí àṣìṣe fún wọn títí dòní ni. Ká má tẹ̀ wá sọ pé ẹni tí ò jẹ́ nǹkan kan nínú ayé, àánú àwọn òbí ẹ̀ ṣe mí, wọ́n fabẹ́ jóná.
Ọba ní ìtàn Ọ̀jájá tí ń jẹ̀dí ọ̀tẹ̀ mọ́lẹ̀, dákúndábọ̀ ò gbúdọ̀ bínú. Ńṣe ni wọ́n fi ọ níràn, wọ́n fẹ́ rí ìjà Ṣàngó Olúkòso àyànràn ná. Bàbá Tadéníkáwò, dákúndábọ̀ ó jẹ̀bù rẹ̀. Bá a bá bí gba ọmọ sínú ilé, ó di dandan ká rọ́mọ tí ó sọ ni lẹ́nu. Bá a sì láwọn ọmọ pàtàkì, láwọn tó ṣe é gbójúlé lẹ́yìn òrẹ́yìn tá a bá kú, ó di dandan ká ró lórí burúkú kan nínú wọn tí ó padà wá sí ìwà wù. Kí ló ń tẹ́ ẹ fẹ́ ná? Kí lẹ tó fẹ́ kọ́ bá aládé ó ṣe tó nírìṣà ò tí ì ṣe ọmọ Yorùbá? Bébí mi tẹ́ ẹ fi mọ̀ ọ̀tẹ́ yín sọ lóyè Sunday Ìgbòho dé ni bàbá Dámilọ́lá ti bára rẹ̀. Ọmọ Yorùbá lónìí sáà máa jólò à ń wẹ̀yìn ẹgbẹ́ olórí burúkú alátẹnujẹ. Àgbà kì í sọ̀rọ̀ bí èwe, ọba ẹni ìtàn mọ ohun tó yẹ wá, ọlọ́gbọ́n sálámújọba. Ọmọ àlàkà àpáàrà mọ rírì òun mẹ́tutù àgbà. Lójú akídanidání bí kọ́ba ní ìtàn ó gbé bọ́kọ́rùn kó síwájú ogun fún wọn níṣojú àwọn òpònú lásán bá ń sá. Ọpọlọ tí bàbá ń bá wọn ará bí lò, bàbá ńlá bàkú yín ó ti rámáyé bí ṣerú wọn ló jọba. Kò sì dìgbà tá a bá so lóńdè ohun ìgbàdí ká tó mẹ́ni ó síwájú ogun fún wa wà láìtàláì. Ní gbogbo ọjọ́ ayé ìgbàkúùgbà bí yẹ ọ̀sẹ̀ ní jẹ̀rọ Yorùbá sáà ń lójọ ní rìsà lógún, bí ń bẹ lóde lọ́balọ́ba, bí sàárín àpèjọ báyé ó ti ṣe gbẹdẹmukẹ fọmọ aládé ní ká lára. Táwa lẹni òpònú tí ń pèrè ẹ̀ ní Saheed wèrè, Ẹ̀yin ọmọ Yorùbá, àpàlàyà lògùn àparú wọn bá rẹ̀ ni ó perí Ọ̀nìrìsà ní jù. Àwa lè sọ pé orí ayélujára ti wá di tajọ́ tẹran, káwá máa mójú egbò tẹ́lẹ̀ ọmọ Yorùbá. Ohun tó dá mi lójú tí mo sì mọ̀, kò sẹ́ni tó bọ́ba aládé tírú wọn padà wá tẹ́gbẹ́. Báàrẹ̀ ni ó sẹnu ṣàkàṣàkà sọ́ọ̀ ni, irú wọn máa ń pọ́n lásọ ni. Ẹ ti tò ṣàláyà, ẹ sì tún ti gbálù jàǹnú létí. Fúnra lára yín lẹ fọwọ́ ara yín lọ gbẹ́sàré kòtò gìrìwò. Saheed wèrè, ẹnu tó fi bú Ọ̀nìrìsà, ó tún fi jẹ́ èèyàn yìí láyé mọ́. Gbogbo bí eku asín bá ti dé ní tí gbèrè ìtìjú bọ̀, kó lóore orí ọ̀sá kó dẹgbẹ́ àtọrọ jẹ. Àtiwọ́ àtàwọn wèrè tí wọ́n gbéṣẹ́ fún ọ pé kó lọ bú Ọ̀nìrìsà, ẹ ti ṣẹ̀sí fojú rí. Ṣé o wá ríbi tàtẹnujẹ bá ọ dé? Bóyá ń lo lè rí bá ti ṣe láyé mọ́ o, bóyá ń lo lè bá wọn jẹ́ èèyàn mọ́ bọ̀rọ̀. Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Àwọ̀wọ́wọ́ báàrẹ̀ ni ó rọ́bà aládé fún irú wọn lè dẹ̀rẹ̀ ẹbọra. Báàrẹ̀ ni ó wò sùsù tó náà ní rìsà lókùn tó wọ́n fi pa mìrìndì lójú táyé. Ayé ẹ má sì pẹ̀ fún àwọn tó láyé ní dájọ́ òru wọn. Ẹ̀sà bọ́ọ̀dù ọmọ abọ́dẹ̀rìn tó sẹnu ṣàkàṣàkà sọ́ọ̀ ní rìsà ń jọ́ sí. Kò jára ayé, kò jérò ọ̀run, ojoojúmọ́ ayé sáà ẹ̀sà bọ́ọ̀dù sì wàá wù.
Bẹ́ẹ̀ ni o, wọ́n ní ẹ̀sìn tí wèrè ó ṣe lágbàlagbà ni ò ní jẹ́ ó sánkún pín nísìn. Àwọn ọmọ Ẹsábọ́ọ̀dù, àwọn mà ló ń ṣèkà fún ìyá wọn lẹ́ni tó yẹ kí wọ́n ti bò láṣìírí. Èèlò ni wọ́n ń ta sọ́ọ̀lẹ̀ náà tó yé bà wọ́n lójú jẹ́ kiri.
Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Gbogbo wa là ń sunkún afẹ́ dádúró. Ìyà yìí pọ̀, afẹ́ gbòmìnira ọmọ Yorùbá. Látọjọ́ tá a ti ń agitéètì, ó dọba mélòó tó ti bá wa dá sí bí Ọ̀nìrìsà, ta ló lè sọ fún wa? Olóyè Ìgbòho bú Ọ̀nìrìsà, bàbá Tadéníkáwò fi ṣèbínú. Mẹbírú wa bá wọn dá sí tá a lọ bọ Onírìsà láàfin. Bàbá gbọ́, ó sì fi sosùn, ó fi para. Mẹbí lẹ́yìn òrẹ́yìn, àkàìmọye ìgbésẹ̀ lọ Ọ̀nìrìsà bá wọn gbé láti má ṣe jẹ́ kó lóye Sunday Ìgbòho ṣàwòrán máyé. Onílùú òsì ní fẹ́ ó tú. Sóhun gbogbo tí bàbá ń ṣe ló lè máa sọ fún wa ni. Ẹ má torí fíwàs pẹ̀lú owó òjijì ẹ̀yìn wá káyé. Ẹ má sọ̀rọ̀ ayín lẹ́nu. Mo ní ẹ má sọ̀rọ̀ ayín dakúrẹ̀tẹ̀ sílẹ̀. Tó bá ní ìtàn Ògúnwùsì fẹ́ pa olóyè Sunday Ìgbòho lọ́mọ ẹ̀ kò rújú rárá. Tí bàbá ńlá bàbá tó bí bàbá Saheed Wèrè bá ń bẹ láyé, ọmọ ló jẹ́ sólórí aládé gbogbo. Bóyá ńlẹ̀ màsà, ó jọ pẹ́ran gàǹbàrí lẹ́yìn wèrè pọ́nbélé. Bírú yín bá jójú lówó ọmọ aládé, ẹ ò ní bá wọn dánrú ẹ̀ wò lásà. Saheed rẹ àbí wèrè nìwọ òpònú ń jẹ́? Agbápọ́rin kíkọ ló yàn láàyò. Kí ló wá bá débi tó ti wá fẹnu kọ? Gbogbo àwọn tí ń kí hàn lẹ́yìn tó fi wá ríra rẹ bí ojúlówó sọ̀rọ̀sọ̀rọ̀ tó dáńtọ́. Bíjú àjùmọ̀ tó bá ti wá di tiẹ̀ nìkan, ó rí i pé gbogbo wọn pátápátá ni ó tẹsẹ̀ mọ́rìn.
Tẹ́lẹ̀ ńkọ́, látìgbà tó lóye Sunday ti wà nínú àhámọ́ lórílẹ̀‐èdè Benin, ó dìgbà mélòó táwọn èèyàn dìde mẹbáláyé ń sáyé wọn lọ, àyàtọ̀ sáwọn tí wọ́n ń agitate ní diaspora láwọn olóríire ẹ̀dá. Àfi kẹ́ máa jagun orí social media, kẹ́ máa tẹ́jú lẹ̀mọ́lẹ̀, kẹ́ máa bú àwọn tí tó tún jádarí wa. Fools.
Olórí burúkú ọmọ ó sórí pàlàbà, ó sẹnu dẹ̀ẹ̀rẹ̀ bí ajáde apẹ̀rẹ̀ lásán. Ta lẹni tó mókòló wèrè lọ́yọ̀ọ́? Tá a bá tiẹ̀ wá là ń agitéètì fẹ́tọ̀ wa, sáwọn orí adé tó jọba lé wa lórí ló yẹ á mọ́ múta yín ni. Èmi pẹ̀lú olóyè Sunday Ìgbòho jíjọ wà lásìkò ogun Ifẹ̀ pẹ̀lú Mọdákẹ́kẹ́, lémi tí mo jọ̀mọ́ ọba. Ṣé ẹ wá rí pórí Saheed wèrè yìí ti gbálẹ̀, kò sì mọ ohun tó kàn lẹ́yìn ètò.
Ẹ̀rín tiẹ̀ pa mí ńgbà tí mo gbọ́ pé Ọ̀ọ̀nìrìṣà ń mọyàn ńgbà tó lóye Sunday Ìgbòho sì ń jagun fúnfẹ́ àti Mọdákẹ́kẹ́.
Àwọn tó fún ẹ ní information ò dúró gbàlàyé ọ̀rọ̀ dáadáa, wọn ò fún ẹ ní legit. Ó dàbí pé o ti ya wèrè. Ẹ ya tètè mú só lọ́mọ lórí borí gòrílà yẹn, ẹ tètè mú só kó tó di pé yóò yà sọ mọ́ra ẹ̀ lọ́rùn.
Ẹ̀yin ọmọ aládé jọ mí lójú, kí lóhun tó lè dé tẹ́ ẹ wá káwọ́ gbéra tó lórí ibú ọmọ àbí ìpàbẹ́ kan fi ń sọ̀rọ̀ sọ̀rọ̀ ní rìsàtẹ̀ ẹ̀dùn pínpín. Ẹ̀gbọ́n níta ló bí baba ńlá bakú bàbá bàbá ẹ̀ nígboro ilẹ̀ yìí. Bí sọba bòmíì ni wọ́n ta sí, ó dá mi lójú ẹ ó ti fara ya. Ẹni òrìṣà òkè fà kalẹ̀ sóun ló jọba lóhun tí ń jẹ̀ràn Yorùbá lórí. Bá ààrẹ ni tí ń bínú rọ́kàn kí wọ́n lọ gbé gan mọ́lé jẹ. Bá a sì ráwọn tí gbèsè onírìṣà ọ̀dùnmọ́nú, bírú wọn báyìí lè jẹ poison kò léèwọ̀. Ẹgbọ́n náà, sóhun tó dára ni ká torí owó máa jíṣẹ́ fọ́ra. Báwo ni ó ṣe padà rí tá a bá fojú rinjú òun pẹ̀lú pọ́npọ́n lọ́wọ́? Ogún etu òsì tán sòro ọdẹ. Sówó tí wọ́n gbé fún ọ só ti wá gbé ọ débi tó ga. Owó kówó tó o gbà ló mú ọ jíṣẹ́kíṣẹ́. Tọmọdé bá wá sùn míkímí, ewékéwé ló jẹ́ àfi gbò díẹ̀. Gbogbo wa la fẹ́ self determination títí tó fi dórí àwọn adarí Yorùbá. Jẹ̀lẹ́ńkẹ́ eégún àgbà ń jó sáwọn tí wọ́n ń lọ ogun àtúntò sámukun mẹ́kọ̀ọ́ bíi ti ilẹ̀ pẹ̀lú wọn ni. Ọwọ́ gẹ̀ǹgẹ̀ ní síwájú ijó, ìmọ̀ràn ní tẹ̀lé ìgbésẹ̀. Ọba tó fi wọ́n ṣàdarí lé wa lórí ti rí wọn tán o, kó tó yàn wọ́n sípò àtàtà. Saheed ire tàbí wèrè, èyí ó wò ó jẹ́. Níbo nirú yín wà nígbà táwa ti bọ́ síta? Gbogbo ẹgbẹ́ alásọkúnjẹ ọ̀pọ̀ ló ṣe pọ́nírọ́ nìyí, ẹ ò nífẹ̀ẹ́ Yorùbá dénú. Àwa tá a jẹ́ ojúlówó agitators àmọ́ra wa, tá a bá ríra wa kì í sọ̀rọ̀ ọ̀tẹ̀. Ìwé tí bàbá mi Ọ̀ọ̀nìrìṣà kà, n ò lérò pé bàbá ńlá bàbá yín karú ẹ̀ ọmọ àlè lásán bá ń sá. Ó jọ pé ẹ fẹ́ ṣòfò àtẹ̀yìn àtolórí ibú gbogbo tó gbéṣẹ́ ibi rán ọ. Bá a rẹ́ni tó rí Ọ̀ọ̀nìrìṣà fín, wọn ò ní lálẹ́. Bálálẹ́ bá ní ó dára fún wọn, aláàárọ̀ ò ní gbàbọ̀rọ̀.
Ẹ̀ẹ́sẹ̀.
Saheed wèrè, àyà kò ọ́, kí ló tó gbé jẹ, kí ló gbé mì? Ta ló dífá fún ọ tó o fẹ́ máa gbéná wojú ẹ bọ́ra? Kí lọ́ba wa fẹ́ jẹ lérè lọ́dọ̀ olóṣèlú? Ojú wa ló ṣe tọ́ba aládé fi ń gbé wọn ré láwọn tí ń ni wá lára. Gbogbo ọ̀nà táwọn mẹ̀kúnnù ń gbà tó di páńpẹ́ ikú ní gbogbo ilẹ̀ yìí, ọba ẹni ìtàn òye kélé wọn lórí, kílẹ̀ tó fẹ́ ó ṣe? Ojoojúmọ́ ní pariwo láwọn olóṣèlú lórí. Ojoojúmọ́ ayé ní ń bọ́ síta tí ní káwọn olóṣèlú ó ṣe fẹ́ mẹ̀kúnnù. Saheed wèrè, àpọ́nlé ti kúrò lọ́rọ̀ rẹ látòní. Àrísìkí sì ti jìnnà sí ọ bí ṣiṣẹ́ abẹ náà fi gbé ọ jáde. Ọ̀nà kọ́nà kó wò ó gbà tó o fi ń sẹ̀mí láyé, ńṣe ni kó máa ní ọ lára, kó o ríjà àwọn onílẹ̀ ní wàràwàrà. Látọjọ́ tẹ́ ẹ ti ń pariwo Yorùbá Nation, yàtọ̀ sáwọn tí ń fowó faraṣe tí ń bẹ ní diaspora nílùú òyìnbó, ó ti dogun mélòó ẹ̀yìn jà yàtọ̀ síjà ojoojúmọ́ tẹ́ ẹ fi ń dorí social media láàmú. Ṣé báwọn Biafra ń bẹ ń bẹ sẹ́nu ni wọ́n fi ń jagun tiwọn? Wọ́n pọ́n wọn ọba wọn lé, wọ́n ń ṣètọ́jú ọba. Ńṣe ni wọ́n ń pọ́n ọba wọn lé tí wọ́n ń gbé wọn gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ bí ẹyin tí ò gbúdọ̀ bọ́lẹ̀. Kọ́lọ́run ó ṣàkóyọ olóyè Sunday Ìgbòho ṣàbàbà Dámilọ́lá. Ojú gbogbo wa ní ó ṣe. Olóyè Sunday ń bọ̀ láàfin Ọ̀jájá. Ọmọ àfojúrí bàbá ẹ̀ yóò sì ná fẹ́lẹ́fẹ́lẹ́. Gbogbo ẹ̀yin gbàrànmí dẹlẹ́rù tẹ́yìn joyè òrófó. Níbo lẹ ó fojú yín sí gbogbo yín o kẹ́ ẹ tó ṣòfò ẹ̀mí dànù?
Mi pàdé arógun mọ́sálẹ̀mí àjànàkú, ọmọ líle ni mí tí kì í bẹ̀rù ìjà. Tó oyin ṣe tán, oyin lọ́nú kókó igi ìran táwọn afẹ̀m̀bòjò wọ́n ń lọ sísan ebè tó kọ́lé sí ń jásí. Mo lémi àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwì táyé ń wí. Agbọ́n olóko ni mí, bàbá tí í sojú alábòsí kàṣàkàṣà.